Kúrí kàrà àlùjọ́nú ìgbàgbé, kàràkúrí àlùjọ́nú afọ́jú. Ẹni bá morúkọ yín, ẹ mọ̀ jẹ ní o lóòrùn lóṣùpá.
Wọ́n kí mi, mo dá wọn lóhùn.
Tipátipá báyìí ni bàtà fi fẹ́ràn ṣọ̀kú. Ẹni tí yóò fẹ́ràn ògún yóò fẹ́ràn.
Níwájú Ọlọ́run àti ènìyàn, Ọlọ́run tí màá jíṣẹ́ fún lọ́jọ́ kejì mi, mi ò mọ arábìnrin yìí, mi ò mọ rí.
Awo mìíràn, awo mìíràn.
Ṣé ẹ travel wà ní abẹ́ ìgbé?
Àti bọ̀ ó ní ojú kẹ́lẹ́ òjò gbádùn. Bẹ́ẹ̀ni ẹ wá fẹ́ gbọ́ láti òní lọ, ẹ̀yin àtọmọ yín olórí ikú rẹ̀ tó bá.
Má jẹ́ ká ṣeré. Ṣé ìgbà tí ọmọ yẹn rí ẹ, ọmọ yẹn náà sọ pé òun mọ̀ ẹ́?
Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Tó ṣe yín borí lógo WhatsApp. Ẹ̀yin ni.
Sórí ẹbí o wà sójà wèrè ni. Tí ìbá fi ń lọ obìnrin máa torí ẹ̀bẹ̀rẹ̀. Wọ́n fi ń lọ obìnrin o bọ̀ láti ní ìṣẹ̀bẹ̀rẹ̀ ìṣẹ̀bẹ̀rẹ̀ ìṣẹ̀bẹ̀rẹ̀. Ẹ lọ sí.
Yeah, mo ti wà ní lọ́nà.
Kí ló ń ṣe pẹ̀lú ara?
Àṣírí ẹ ti tú náà, aṣẹ́wó onínàbì ni ẹ, olè, ọ̀lẹ, olóorun ni ẹ.
Èmi aṣẹ́wó lẹ́nu ẹ̀ tí mo.
Ẹ kí ló jẹ́ tuntun nú ẹ̀? Kí ni ó ṣẹlẹ̀ rí lórí ìta ilé ayé tá à ń gbé yìí?
Anywhere àbí anytime tó bá rí mi, má ṣe bí ẹni pò mí.
Ṣó tó yẹn ni? Ó tó bẹ́ẹ̀. Bọ́rọ̀ àwọn ọkùnrin ṣe rí nìyẹn. Tó bá ti yó tó báyìí, wọ́n àwọn abẹ́kùnbẹ́kùn káàkiri. Bókó bá kọ ni, ọkọ náà la máa ń fẹ́.
Dandan kọ́ ni relationship o, kí relationship kó túká, ó dájú kémi lẹ́mìí yàn lọ́rùn lọ.
Tí Búkì bá gbé fún ẹ, especially tó bá jẹ́ tíì, má mú o, poison wà bẹ́ẹ̀ o.
Kò dájú kò lè kúre àtọ́. Ẹni tó bá ní kò kúre, òun gbogbo ò ní sùn re. Èèyàn burúkú ni ẹ.
Ẹ lè imagine pé Búkì ṣẹ̀ṣẹ̀ pàdé ọmọkùnrin kan, kò ẹ̀ Ayọ̀lá ni, gbogbo ọjà ẹ̀ báyìí ló ń kó fún un.
Jọ, kí ni mo rà ń gbà? Kí ni mo ṣe fún ẹ tó fi jẹ́ pé every time ló máa ń dísẹ̀ láti fàyè ní mi lára?
Ẹ ẹ lẹ́nu sàn, everybody bá tiẹ̀ ń sọ̀rọ̀ kò tọ́ sí ẹ lẹ́nu. Ṣé Dáńsì ò sọ fún mi pé wọn náà tó sí ẹ ni?
Màmá bẹ́ẹ̀ ná tán bí owó o, wàá gbà.
Ok, mo wà ní.
Kí ló dé? Kí ló ṣe ẹ́?
Daddy, there's nothing.
Ah, don't tell me that.
Gbogbo ṣe ń lé mi bí ẹran tó ń ṣe wọ́n yìn wọ́n yìn wọ́n yìn tó ń lé mi dànù. Òun fún mi ní power ni o.
Ọ̀rọ̀ tó ti dánmọ́rán ìyá kọ́rọ̀ bá.
Ó máa dá káwọn ọkùnrin hùwà tó ra, ó máa sún wọn. Tíjà bá ń bẹ láàrin aya, káyà parí.
Èrò tí ń roko, èrò tó ń rodò, bẹ́ẹ̀rí ìyá mi o, ẹ bá mi kí ìyá lálábàárò ọmọ, ìyá lálábàárò ọmọ, ìyá jìyà títí, ó takòkò tó yẹ kó jèrè ọmọ. Ìyá wa fi mí sílẹ̀ lọ. Kò dúró ṣalábàárò mi, kò dúró ṣalábàárò mi, kò dúró ṣalábàárò mi, kò dúró ṣalábàárò mi. Ìyá lálábàárò ọmọ, ìyá lálábàárò ọmọ.
Báòkú, ìfẹ́ tí mo ní sí ọ kì í máa ṣe kékeré. Pàápàá jùlọ, ó kún ẹ̀mí mi báyìí, òun nífẹ̀ẹ́ rẹ wá. Jẹ́ mi ní ìhòòhò.
Elétíkù.
Ẹ mò ń jẹ́ ọ.
Ó ti ní òfin mi lọ́rùn lẹ̀. Mo ní mo ti láfẹ̀sọ́nà tèmi. Ah, Àkànjí sì ló kọ rẹ̀ o.
Àkànjí.
Àkànjí. Àti wípé tán bá ní kí n tó wù ní yọjú, tí n tó dá bá ń bọ̀, Elétíkù, bó bá dáa tí ò bá wù mí ńkọ́?
Bó bá dà bí ò bá wọn ni. Àkànjí sẹ́mi Elétíkò, arówó ìyábùnà, àrí ti bàbá Múṣoge. Ah, ó ṣe gbà fún mi kó jẹ́ kí n fowó kí n fi tún ẹwà rẹ ṣe, kó o túbọ̀ rẹwà ju bó ti wà yìí lọ.
Elétíkù, èmi náà mọ̀, àmọ́ kò síbi tí ó wu ìfẹ́ láti fi ṣe ibùgbé bí kì í ṣe ibi tí fọkànbalẹ̀ wà. Wò ó, Àkànjí nífẹ̀ẹ́ mi, èmi náà sì nífẹ̀ẹ́ rẹ̀.
Ẹ Báòkú, jẹ́ wá sọ̀tàn kékeré kan fún ọ. Sórí owó tó ń wò ó àti ìfẹ́, ọmọ ìyá kan náà ni wọ́n. Pàápàá jùlọ inú agboolé kan náà làwọn méjèèjì ti jáde wá. Ní ọjọ́ kan, ebi ń pa ìfẹ́, kò sì sí ohun tí ó jẹ. Ìgbà tó wó dé, nífẹ̀ẹ́ mà tó róhun jẹ. Látìgbà náà, òun nífẹ̀ẹ́ ti gbé àgbà fún owó. Ṣé o wá rí i pé tó o bá gbà fún mi, gbogbo nǹkan tó o fẹ́ ni ó tó ọ lọ́wọ́, ẹwà rẹ ó túbọ̀ jáde ju bó ti wà yìí lọ.
Àlọ́ àpamọ̀ rẹ̀ mọ̀ dán pọ̀. Ah, kódà rẹ́gí ló ṣe létí mi. Àmọ́ Elétíkù, báyìí ní ìsìn kan kò yí padà.
Kí wá ló dé tí fẹ́ fi gbé àgbà fún owó?
Kẹ́kọ̀ọ́ rí ọ̀nà
Tí wọ́n bá ní kóhun ní wá.
Ọ̀rẹ́ mi, wo tiwa ní òsè, Tiwa ní òsè, ìwọ sáfọkànbalẹ̀.
Báwo ló
Kóhun tó dá wá ń bọ̀ tí kò
Ẹni tó bá rí o tó bá lóun ò rí èèyàn, wọ́n tó òun ò rí nǹkan kan nù.
Kí la ó ti ṣe yìí sí o?
Kábíyèsí fún bàbá yèyé aláṣẹ ìkókò wọn ń tá a bá ta àátọ̀ tá a bá tọ̀ ẹ̀rọ ń bẹ̀. Àwọn tẹ́lẹ̀ kí wọ́n lè pè wá ní òun ti wáyé. Kódà mo lè fi ṣẹ́ jẹ́ ẹyọ sọ̀kà náà lọ tẹ̀lé. Ṣùgbọ́n kí ká wá ronú ní kábíyèsí. Nígbà tá a dé, ẹni máa bọ̀ ní yẹ̀wò níbi tẹ́ ti ń fẹ̀gbẹ́ lílẹ̀ tẹ́ ń fẹ́lẹ́ dà yín sí. Ẹni ní ìlú tí mo ti wá dín fọ́hùn.
Ọ̀ṣọ́ àwọn àgbà ní gbogbo aṣọ kò lásà lóhùn. Sórí nínú gbogbo àwọn olóyè mi, ìwọ náà mọ̀ pé ìwọ ló súnmọ́ mi jù. Àwọn ọ̀rọ̀ kan wà tí mo lè sọ lójú tiẹ̀ tí mo lè mọ́ sọ lójú àwọn olóyè yòókù. Mo ṣe ní kó bá ń pe àwo wá kí ìwọ náà sì wà ń bẹ̀. Gbogbo tí a bá sọ tó bá jẹ́ bá a ṣe fẹ́ ni, kò lè máa bá mú ìròyìn lọ bá wọn yòókù. Àmọ́ tó bá jẹ́ ètò àfẹ́ká yọ gbọ́ yọ mọ̀ ni.
Níbà yóò mọ inú yàrá yìí. Àmọ́ ẹ awo.
Kábíyèsí.
Ó ṣeun. Ó rí bí wọn náà ti bí ọmọkùnrin méjì. Mo wá wò sùn mo ní tílẹ̀ bá tiẹ̀ ṣú tí mo rí bí àgbà rè, èwo nù wọn la lè fọ́ sọ̀yà pé kó gorí àlefa? Ó ṣe ó jẹ́ nǹkan tí mo fẹ́ ká mọ̀ ká yẹ̀ wò.
Àfọyín ò tiẹ̀ gbó kó tó wọ̀.
Àṣẹ, àṣẹ,
àṣẹ. Ẹ̀yin ṣe bí àwọn ará jọ̀ ni, báwọn ará jọ̀ ń ṣe ṣe ni. Wọ́n á dá fáńtí ọ̀sẹ̀lẹ̀ lọ́la. Wọ́n bá jẹ́ láàbù ìwé ètùtù láì túbà mi. Bàbá ẹ dàgbà títí bí àwọn ará òwúrọ̀. Àlògbó owó àtẹ̀pẹ́ ọ̀pá ẹ sọ lé àwọn bàbá yín pẹ́ kánrin kí sí. Bó bá ti arò ní lójú irun mọ́lẹ̀ lábí léèrè. Abilẹ̀ léèrè ni. Tó òun làbára gbẹ́lẹ̀ gbọ́n. Ẹlẹ́rìí ìpín gbogbo tí kábíyèsí sọ ọgbọ́ ìwọ la kọ́ni lọ́rọ̀ bí iye kan ní ọ̀kẹ́kẹ́ tí méyì rin fún. Àwo ni ọ́ o, ọ̀gbẹ̀rì làwa, àmọ́ wàhálà òkúta ta fi hàn wá báyìí, àwòdà ti kàró. Tó òun làbára gbẹ́lẹ̀ gbọ́n. Gbogbo báyìí o, ìbá bàbá mi ẹ má jẹ́ ṣiṣẹ́ o. Ìbálẹ̀ tọkọ dá tó dá, ẹ̀mí ọkọ tẹ̀ tó tẹ̀. Ìbàrẹ̀ òmìnira tí kọ́ mọ́ fún àgbà. Iwájú ọpọ́n ọgbọ́ awo ni, ẹ̀yìn ọpọ́n ọgbọ́ olùlọ́lọ́tún ọlọ́kan ló sì. Àárín ọpọ́n tó ọ̀run, wọ́n fi bí péré o, wọ́n fi lè pé bí o. Iṣẹ́ tó lódùmarè bá rán ni ọjẹ́ o. Tá a bá fẹ́ mọ lójú àrínà, bá bó mọ lẹ́sẹ̀ àrẹ wàsàwàsà, àwòdà ti kàró. Ọ̀run làbára gbọ́n rẹ̀ mú ọ̀kẹ́kẹ́ tí méyìn rin ilẹ̀ ọgbọ́ ọ̀kẹ́rẹ́ pàkìtì àgbò. Bó bá ṣe rí olú o. Ifá ni ó dúró lóko, ó bẹ̀rẹ̀ lóko, ó fẹ̀yìn tí gí àkókò lójúde òkò, adífá fún àgànà tó lóhun ó jó lóko láì bá tán. Jẹ́ kí ni ọfà gànà jó lóko? Oore ni ọfà gànà jó lóko, oore. Kí ni ọfà gànà jó lóko? Oore ni ọfà gànà jó lóko, oore. Ifá ní kúlúkúlù sẹ́, òjò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀, ó níbi tá a gbé lérò lómi ti ṣẹlẹ̀. Kábíyèsí, Ifá ìsọ̀rọ̀ yànnà náà, ojú yá pé àwọn ọmọ méjèèjì náà ní ọmọ ọlá, ọmọ ọba ní. Àmọ́ Ifá ò tọ́ka sí pọ́tún la yà sí ní àwòsì. Ìtọ́jọ́ pánú wọn tá a fẹ̀yìn lẹ̀ fún Ifá ò tọ́ka sí lójú ó pé kúlúkúlù sẹ́, òjò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀, ó fà pé bí tá a gbé lérò lómi ti ṣẹ́yọ. Bí Ifá ṣe wí nù wọn.
Láti wá sí.
Ọ̀la ó dáa, ọ̀la ó dáa. Àmọ́ Ifá fi òkodoro ọ̀rọ̀ ó pa láàṣúra, ó fi kùrukùru bójú kò tọ́ka sí ìtọ́jẹ́nu ẹ̀ méjèèjì.
Kábíyèsí, wọ́n ní ọ̀pẹ̀lẹ̀ òsèké àgbowó ní kiri ọ̀bá gbọ́fà. Àìsí gbọ́fà làwọn òkè.
Ifá kan sí.
Ṣé rí gbogbo ọ̀rọ̀ tó bá jáde látẹnu awo, àwọn ọmọ rẹ̀ ló ń sọ.
Bẹ́ẹ̀ ni, èmi ọmọ agbọ́sẹ̀sẹ̀ fáyẹmí, ọgbẹ́ ẹ̀kú yìí mọ iye òdùdú wù láàrin ọ̀dẹ̀, mo gbọ́ fátìbí tìran, iṣẹ́ àwọn bàbá mi ni mo ṣe, ó sì jẹ́ mi dáadáa.
Mo ti wá, mo ti gbọ́, èmi ò bá bá jiyàn tó bá jẹ́ tó bá ti wí ó ti bàbá èmi ò já fáyọ̀.
Ọdún oúnjẹ ti dé o, ẹ wá jẹ́wọ́.
Ọdún oúnjẹ ti yá o, ọmọdé tàgbà ẹ dìde ńlẹ̀ ẹja lọ rèé jẹun.
Ṣe sí mọ̀ wípé ẹ̀kan lọ́dún ṣáláàmú jẹun, ẹja dìde nílẹ̀ ká lọ rèé jẹun. Ìlú Àjàgbìlà o.
Ìlú Àjàngbìlà o.
Ìlú wọn yàtọ̀ sílẹ̀ ibòmíràn o. Ẹ̀ẹ̀kan lọ́dún ni wọ́n ń jẹun. Ìlú Àjàgbìlà o.
Ìlú Àjàngbìlà o.
Wọ́n rí jẹ, wọ́n rí mu, wọ́n sì ń rí lò.
Ìlú Àjàngbìlà o.
Ìlú wọn yàtọ̀ sílẹ̀.
Wọ́n mọ̀ fàṣírí sí ń lọ́wọ́ torí wọn ò láṣìírí. Mọ́ sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sí ń létí torí tí mi ò gbábòsí. Ò bá sọ irúfẹ́ tó o ní sí mi kí n lè ké gbàǹjarè sí gbogbo aráyé irú agbami ìfẹ́ tí ń gbé mi lọ.
Wò ó, ẹrù òbodò tèmi, ìwọ tó o fẹ́ kàn lù mí lẹ̀rù ń bà.
Bíi ti bò ó?
Kó má jẹ́ pé odò mi ò gbé ọ lọ tàbí yóò mú ọ lótùtù.
Àkànjí, bódò ìfẹ́ rẹ bá gbé mi lọ, kó yá mọ́ rù mí lọ tèfètèfè. Kó sá ti wà mí gúnlẹ̀ sébùté ògo. Wò ó, bágbami ìfẹ́ rẹ bá sì mú un lótùtù, ó sì daṣọ ìfẹ́ rẹ bora.
O ṣeun, o ṣeun. Àdúrà mi sí ọba òkè ni pé kó má fi kú tó yáwọ́ pa wá.
Àṣẹ o.
O ṣeun.
Ṣé ọkọ mi.
Lórí òfo, asán lórí asán, ló sì bẹ̀ lọ́wọ́ rẹ̀ bí ìṣẹ̀kẹ̀rẹ̀.
Mélòó la wà tí ìnáwó owó ká máa dára láàmú àní ọjà mọ́ ọba. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ kan kan mí lóminú, ó sì ń ta mí pa lódò òkun. Ṣó yẹ kí irú Àkànjí kó máa bẹ́ èmi elétí kò du obìnrin?
Àkànjí, báwo elétí kò du obìnrin? Ṣé kò mọ̀ ẹ́ pé alùbàtà kan ń wọ bàtà ni? Bó bá wọ bàtà, yóò ti ró. Yóò sì wọ bàtà. Yóò ti ró.
Ohun tẹ́ ẹ̀ ń jẹ́ kó yé mi ni pé dájúdájú ẹni ò bá lu bàtà yóò ti ró.
Bẹ́ẹ̀ ni, jagunjagun ni mí, ajagun ta ni mí, èmi ajagun má fi tìbọn ṣe. Parakò yí ọmọ àgbọ̀n ẹ̀yàn. Èmi adìílẹ̀ kíkú tó dé, wá wá kan là á kọ́ba, wà wá kan là á kíjòyè. Èmi gbọ̀yìn gbọ̀yìn gbọ̀ngbọ̀n tó di mẹ́sìn lẹ́yìn ọrùn tí ọ̀jẹ́ sí orí mú mi. Iṣẹ́ ogun jíjà lèmi. Iṣẹ́ ogun jíjà ni mo yàn látòdì ọ̀run mi wá báwọn.
Torí tí inú ogun bá fẹjú tán, ẹ̀yin nìkan lẹ lè jagun àjàṣẹ́tẹ̀.
Èmi náà kọ́, Olódùmarè ni. Àfihàn mi ni látọ̀run tí mo jogún bá lọ́wọ́ àwọn baba ńlá mi náà. Nígbà wọ́n sì ti ní ó yà lójú ọlọ́dẹ dé yìí, àwa náà ká tó di jagunjagun ńlá, asọdẹrí, ọdẹ ní wọgbó réré. Àwọn nǹkan tá a bá nílò, àwọn akọni láàrin ìlú, ọdẹ ní ń wá jáde nínú igbó. Ọgbọ́n báwọn ṣé ọdẹ náà le, ṣùgbọ́n ìrìn tó rìn títàkùn ayé òfin ní kọ́ ọ lẹ́sẹ̀, wọ́n ó dira rẹ̀ fún ọ lójú iná. Ọgbọ́n báwọn tí nǹkan kan ò ní ṣe ọ́, òmìnir kan kì í milẹ̀, nǹkan kan kì í sọ̀run, nǹkan kan ò ní ṣe ọ́. Ọgbọ́n báwọn ọ̀kàrẹ̀, àjogúnbá mi ni. Bí n bá sì fi dẹ́wù dábùbá sí Ọlọ́run kò léèwọ̀. Kò dájú pé kankan náà lájẹ yóò. Bàbá lè fẹ́ràn ọkọ, kọ́mọ fẹ́ràn àkà. Ọgbọ́n báwọn àkàrà tó bá sì fi rójú ẹ̀kọ́ déédéé náà kó ṣe. Ọ̀kàrẹ̀, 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 wọ́n ṣàgbára mi.
Wọ́n jẹ́ rúbà o. N ò bá tìjà wa o. Mo kàn ní wá kí ọ lọ ni pé kó o fi ìyàwó àfẹ́sọ́nà mi lẹ̀, èyí ń bá òkú. Bí bẹ́ẹ̀ kọ́, ohun tó ń wá lẹ́yìn iṣu Ọkàn dèwùrà.
Ẹ̀yin wá gbọ́ o, ìbádà kó bá wọn jẹ́ ewé àgbéjẹ́ sọ́wọ́. Ẹ̀yin.
Bẹ́ẹ̀ ni o, kò lè láǹfààní àti bá wọn kí àgbègbè ayé pẹ́.
Bó o bá wá pé wọ́n ti gé tìrẹ lọ.
Pé o gbọ́ nǹkan kan mọ́.
Pé tí inú rẹ̀ sì ti di.
Póhun tèmi àtàwọn ẹmẹ̀wà mi sọ, kò sí nǹkan kan tó yí ẹnu ẹ̀. Yóò jẹ́ wípé ẹlẹ́kọ̀ọ́ ọ̀run rẹ̀ polówó nù.
Èmi ló dé tó mi ẹlẹ́ẹ̀lẹ́. Ojú rẹ mọ̀kọ́ rẹ lọ. Ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Wò ó tiẹ̀ kọ́kọ́ fìkàlẹ̀ sí. Jókòó, gbogbo ohun kò ṣẹlẹ̀ ẹ́. Kí ló dé?
Bí mo ṣe ń bọ̀ lọ́nà oko, Elétìkú àti àwọn ẹmẹ̀wà rẹ̀ ni wọ́n dá ń lọ́nà. Wọ́n sì wí fún un pé bí n bá kọ̀ tí n bá fi ọ́ lẹ̀, àfàìmọ̀ kí n má donílé dẹlẹ́rù nísàlẹ̀ erùpẹ̀.
Elétíkù.
Ṣẹ́mi mi ò wá wà nínú ewu báyìí? Ṣẹ́mi mi dè báyìí?
Ọkọ mi, fọkàn rẹ balẹ̀. Ìgbàlẹ̀ nìkan ń pa. Kò sẹ́ni tí ń pàwò. Bẹ́ẹ̀ ni, wò ó, kò sí tí gbẹ́dógbẹ́dó elétí kò lè fi gé ọ̀gẹ̀dẹ̀ rẹ gbẹ́. Fọkàn rẹ balẹ̀ ó jèrè. Ṣé torí iyùn lójú rẹ ṣe wá kọ́rẹ́ lọ́wọ́? Wò ó, ọkọ mi, èmi mo ní ọ́, ìwọ ló ní mí.
Bàbá mi, bàbá mi o. Àlọ́yá, mo fẹ́ lọ rí báwọn ọ̀rẹ́ mi ṣe ń jẹ.
Níbo ló dà?
Kí ló dé mú bàbá mi?
Èmi náà rí i pé ìmúra ẹ̀ yìí kàǹkà nínú. Ṣé torí bẹ́ẹ̀ ló ṣe wá múra tó báyìí?
Bàbá mi, mo bẹ́ẹ̀ ti mọ̀ pé bàbá máa ṣẹrú, bá a gbé wọba lọ́rùn, bá a sì mú tọba, tá a gbé wẹrú lọ́rùn. Báwọn ọ̀tọ̀kùnrin ìlú bá pàdé wọn, ẹrú ni wọ́n gbé dànsákì fún.
Ẹrú ni wọ́n gbé dànsákì fún. Ó túmọ̀ sí wípé bá a ṣe ń rìn là ń kó ní.
Bẹ́ẹ̀ ni, ìrínisí òun ní ṣe lọ́jọ́. Ẹ mọ̀ jẹ́ pẹ́, ẹ jẹ́ ń tètè mọ́ lọ.
Wá, má wàá pẹ́ o, nítorí ẹni tá a fẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni.
Ó yé mi, ibi ẹ̀ sọ́dé, ó yé mi, ó dá ibi ẹ̀ sọ́dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ bàbá mi. Mo dé tán.
Ọmọ ńlá, ọmọ bọ̀rọ̀ kìnnì, jayé orí rẹ̀ kò ṣe owó ń bẹ.
Ọ̀kan nínú ẹranko tí bẹ nínú igbó ní agbègbè yìí. Mo fẹ́ kí o ṣì rìn kí o wá di ọbẹ̀ ilẹ̀.
Gbọ́dọ̀ nǹkan.
Áwù, èmi ò rẹ́nì kankan, mi ò rẹ́nì kankan látàárọ̀.
Ó rẹ́ nìkankan.
Bẹ́ẹ̀ni. Ládìtì, kí ló dé tójú rẹ ṣe wá ń kọ́rẹ́ lọ́wọ́ sí mi?
Ojú mi ò ṣe ní kọ́rẹ́, kò ṣe ní kọ́rẹ́. Níbo ló rí lọ? Ibo ló máa ń rí lọ? Níbo ló ti ń bọ̀?
Ọjọ́ wo ló wá di pé mo máa ń dágbére ibi tí mo bá lọ fún ọ?
Ìyẹn èmi náà. Ìyẹn èmi náà. Egbodò.
Ó dáa o, mo jáde.
Ó jáde. Èsì tó fẹ́ fún mi nìyẹn.
Bẹ́ẹ̀.
Ogún ọdún ni mo bá wọn gbé nílé alára. Gbogbo ẹ̀ tẹ́ ń bá mi sọ̀tá níbẹ̀, gbogbo ẹ̀ tẹ́ ń bá mi yòdì níbẹ̀, gbogbo wọn ni wọ́n ti kú tán, gbogbo wọn ni wọ́n ti sá lọ bí ẹyẹ oko, gbogbo wọn la ò ní rí mọ́ rárá.
Àṣẹ o.
Ọgbọ̀n ọdún ni mo gbé nílé ajérò. Gbogbo ẹ̀ tí ń bá mi sọ̀tá níbẹ̀, gbogbo ẹ̀ tí ń bá mi yòdì níbẹ̀, gbogbo wọn ni wọ́n ti kú tán, gbogbo wọn ni wọ́n ti sá lọ bí ẹyẹ oko, gbogbo wọn la ò rí mọ́ rárá.
Àṣẹ.
50 ọdún ni mo gbé nílé bàbá mi àgòrò idẹ. Gbogbo ẹ tí ń bá mi ṣọ̀tá níbẹ̀, gbogbo ẹ tí ń bá mi yòdì níbẹ̀, gbogbo wọn ni wọ́n ti kú tán, gbogbo wọn ni wọ́n ti sá lọ bí ẹyẹ oko, gbogbo wọn la ò rí mọ́ rárá. Nítorí pé irú la oríta, èkùrọ́ ilé ewu, òfò ni. Gbogbo ẹ tí ń bá mi ṣọ̀tá kí wọ́n ṣòfò dànù.
Àṣẹ o. Àṣẹ o.
Kí wọ́n kú bájá ṣe kú tó gbóró. Wọ́n ń pè mí láyé, wọ́n ń pè mí lọ́rùn. Ògún dákẹ̀tẹ̀, ìwọ ni wọ́n ń pè rí.
Bàbá mi, ibà ọmọ ràn mí.
Ìbọn ò lè ràn ọ́. O ti jẹ́ lódindín lódindín, o ti di lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, ìbọn kankan ò lè ràn ọ́, àṣàsí ò lè ràn ọ́, èpè ò lè ràn ọ́. Tẹ̀lé mi báwọn lè tán.
Lóògùn ọ̀fẹ́ o. Ó ti dọ́pin ìbọn ọ̀ràn mọ́. Orí èmi náà ṣàánú mi o, ẹlẹ́dàá mi ṣàánú mi o, ní bàbá ronú kèmí náà o.
Báwo? Mo mọ̀ níbèrè kan tí mo fẹ́ bi ọ́. Ǹjẹ́ a rí ẹni tí owó ń wá kiri? Tírú ẹni bẹ́ẹ̀ wá kọ̀ tó lóun ò bá owó ṣe ọ̀rẹ́ kòríkòsùn.
Ẹni ọ̀hún ti kú nù o, wọn sì tí ì gbèsè.
Kò tán síbẹ̀ o, owó lòun ò mọ̀ bá sùn bá jí ló bá kọ́ ní bá ń fojú owó ráre.
Ṣe rí ayò ọlọ́pọ́n tẹ́yin méjèèjì ń gbìyànjú àti ta? Kì í ṣe ayò tẹ́ ẹ ti lè gbégbá orókè o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tó bá jẹ́ pé ó ní nǹkan kan tẹ́yin méjèèjì ti gbà lọ́wọ́ Elétíkò, yóò sàn kẹ́ ẹ tètè dá padà. Torí báyìí lèmi ò sì nǹkan mi kò lè yí padà.
Ọ̀rọ̀ yìí dàbí òwe, ó dàbí àlọ́, ó dàbí àṣà lọ. Àṣé lótìtọ́ ìfẹ́ làgbà.
Wo Elétíkò, bá a ṣe ń bá bá òkú sọ níṣe ní sorí kunkun, bá a ṣe ń tì sọ́nà báyìí níṣe ní tira rẹ̀ sínú igbó.
Kódà ó ní kàkà tóun bá fífẹ́ ìwọ Elétíkò, bóun ò yà ní lọ́kọ ni.
Ìtumọ̀.
Bá a ṣe ń bá a sọ tó, bí a ṣe ń ju abẹ́bẹ́ rẹ̀ sókè ní gbàgbà báyìí, ibi pẹlẹbẹ báyìí ní fi ń lélẹ̀.
Àmọ́ o, Elétíkò, lọ fọkàn rẹ balẹ̀. Torí n tèmi mọ̀ tó dájú ni pé iná ilé rẹ báyìí lọ́mọ ehoro rẹ̀ ó padà yá gbẹ̀yìn.
Ohun tẹ́ ẹ̀ fi ń jó dá mi lójú ni pé ọ̀dẹ̀dẹ̀ mi yìí ní bá òkú padà gbé.
Bẹ́ẹ̀ ni.
Òòṣà òkè ti fàṣẹ sí. Ẹ wálé lọ o, ẹ jẹ́ ń wọlé mú nǹkan fún yín.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Lóògùn ọ̀fẹ́ o, Awúlógún bí èsì, ajagun má fi tìbọn ṣe, bínú ògùn bá kẹjú tán, ìwọ nìkan ló lè jagun àjàṣẹ́tẹ̀. Lóògùn ọ̀fẹ́ o.
Èmi ológbò dúdú gbòòtá.
Akọni nígbàjẹ́. Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ ṣoríire, ẹ kárí ẹ̀yin ọmọ wọ̀nyí. Ẹ ní kú, ẹ ní rùn, nǹkan kan ò ní ṣe yín. Bá a bá ṣe ń lọ ogun bẹ́ẹ̀ láì máa padà dé. Pírí lọ́lọ́gọ́ ń jí àìbókùnrin rẹ̀ lórí ìtẹ́. Lóògùn ọ̀fẹ́, ẹ káre láyé, ẹ káre láyé. Ọmọ mi.
Bàbá mi o.
Mo ń lọ ogun. Ogun ẹ̀kọ́. Ó ti yí ọba. Àti lọ mi, àti padà mi sínú ilé. Ẹrù náà ń dìlé ọ lọ́wọ́. Àwọn aráàlú ẹ̀kọ́, àwọn ni wọ́n sígun wá. Ọmọ.
Bàbá mi o.
Títí tí wọ́n lọ tí òun sì fi padà, ọwọ́ rẹ̀ lè bu léwà. Nǹkan kan ò ní í ṣe ọ́.
Àṣẹ.
Omi nǹkan kì í milẹ̀, nǹkan kan kì í mi o, omi kì í pẹja lórí, orí ata kì í fọ́ lọ, nǹkan kan ò ní í ṣe ọ́.
Àṣẹ bàbá mi.
Má kú òǹlé o, títí wọ́n fi lọ tí wọ́n sì fi padà. Torí tó bá dúró ńlé ní àjàṣẹ́gun mi, bí n bá sì padà dé.
Àgbọ̀yìn bàbá mi.
Ẹ̀yin ẹ̀ṣọ́ o, ẹ ká lọ sí ibùba kejì.
Bàbá mi.
Ẹ máa bọ̀ báwọn.
Àjàyè.
Ìyẹn ìṣubú ẹbẹ yèrè pé àtàwọn Omi tó wọ́n lágẹ̀mọ́ ẹni tí ó jẹ́ òtí pẹ́ mẹ́ta lákàyè ó ti pọ́pọ́.
Àjàyè bàbá mi. Ìwọ wo ló wà nú afẹ́fẹ́? Farahàn mi jẹ́ rí ọ.
Ògbójú ọjà mẹ́fọ̀n láàyè. Ọ̀kànbí, ṣé bí bàbá rẹ ní Arúlógún? Ajagun mọ́ fi tìbọn ṣe.
Èèyàn ni ọ́ ní àbẹ̀ ẹranko. Àti pé bóò ló ṣe morúkọ mi gan?
Ègbodò ló kọ mi. Máwùlẹ̀ làágùn jìnnà. Fèrè tán fọn ni mo ṣalamídé àyè.
Ìlú Àjàgbìlà.
Ẹ gbọ́dọ̀ ń bọ̀ lọ látàárọ̀.
Ìtòsí náà mo wà, mò ń ṣeré pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi.
Tòsí wo lo wà tí mo ti ń pè gbọdọ̀ gbọdọ̀ látàárọ̀ tó dáhùn? Ọládìtì ọkọ rẹ̀ ó ti wọ́ wá o.
Bí bá ṣe tán yín lọ yọjú sí.
Tètè lọ yọjú sí i.
Bàbá mi, elétí kò pọ̀ bó nìkan.
Bàbá mi, ọ̀rọ̀ kan ní tí ń gbé mi nínú, ó sì jẹ́ pé ìbéèrè ni, mo sì mọ̀ pé ẹ̀yin lẹ lè fún mi ní ìdáhùn náà sí. Wọ́n ní bí èèyàn bá wálé ayé, bó bá wá owó tó rí owó, bí ò bá yẹ lágbára, wọ́n máa pè gbogbo owó òun asán máa ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bá wáyé tó bá lówó tó lágbára, kò tí ì kó pé, ṣùgbọ́n owó náà láàfin wá gbà. Bẹ́ẹ̀ni.
Ẹ bàbá mi, bí mo ti mọ̀ tó sì dá lójú ní gbogbo agbègbè wa yìí àtàwọn òbí tó wà lábẹ́ wa, kò sólówó bí olówó yìí tí gbogbo àwọn èèyàn sì ń fi ọ̀wọ́ wọn wá. Àmọ́ bàbá mi, bóò ló ti wá jẹ́ ẹ̀yin ò fi lágbára?
Tí kò bá dé, tí kò bá wù ní nǹkan, kí la ó ti ṣe yìí sí o?
Yorùbá bọ̀, wọ́n ní tọmọdé bá tó lọ́kọ́, á fún lọ́kọ́ ni. Ọmọdé bá tó ládàá, á fún ládàá ni. Ìwọ náà kó o lọ sí báyìí. Àsìkò ti tó, àsìkò ti tó láti àwọn sínú ayé.
Ẹ̀yìn gẹ̀gẹ̀ bí ara ò gbọ́dọ̀ kàn ń. Ìyẹ̀rù kan la ní fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta o.
Bá òkú, kí ló dé tó o jókòó sí àyín tó ń ronú báyìí? Kí ló dé tó ń wẹkún mu? Àbí mo ti ṣe ọ ni?
Ògúndélé ń ronú àti fajá rẹ̀ bọ̀gún. Ajá Ògúndélé náà ń ronú àti pẹran jẹ. Ṣó wá rí i pé ronú ò papọ̀? Èmi ni mo mọ ohun tí ń gbomijé lójú mi.
Mọ̀ fún mi ń gbó dídí sàn. Kò sẹ́ni tó méjì àyàn bí ẹni tó mú kọ̀ǹgọ́ dání, ẹni tó sangi mómele ńlọ́mọ tó mele ń sọ. N tó bá wà ń bẹ̀ gangan ni ó sọ fún mi.
Àkànjí, gẹ́gẹ́ bó o ti mọ̀ pé n ò ní wájú, bẹ́ẹ̀ n ò ní lẹ́yìn. Mo tún fi àìgbúròó ṣìkẹta. Gbogbo ìgbà tí n bá ti rántí ikú tó pa àwọn òbí mi ló máa ń gbomijé lójú mi. Ọ̀sán kan òru kan ni bàbá mi fò sánlẹ̀ tó kú. Èyí tó tún wá dùn mí jù.
Mọ̀ rò ó, mọ̀ rò ó.
Òun ni tẹ̀gbọ́n mi Ṣìyànbọ́lá. Ọmọkùnrin rọ̀gbọ̀dọ̀ rọ̀gbọ̀dọ̀. Adáralẹ́wà bí ẹ̀súnsún. Oníwà tútù bí àdàbà. Ọ̀sán kan òru kan lòun náà fò sánlẹ̀ tó kú.
Àròkàn ní fẹkún àsundà.
Mo wá rórí ibi tí mo jókòó sí. Ibẹ̀ náà nìyá mi ti tẹ́rí gbaṣọ.
Pẹ̀lẹ́, wo kò sí ní tí rònú ó ṣe fara tú kọ́kọ́ lé àìsàn sí yàn láà lọ. Dákun, mọ̀ rò mọ́, àròkàn ní fẹkún àsundà. Pẹ̀lẹ́.
Àkànjí, n ò lálàbárò, n ò lálàbásọ kankan mọ́. Ó wá dé mi nìkan dá.
Pẹ̀lẹ́.
N ò lẹ́ni tó ń pè lẹ́bí mi.
Pẹ̀lẹ́. Wo Elédùmarè ó dúró pẹ̀lú rẹ̀.
Bóò ló ti mọ ibi tí mo wà nǹkan?
Ọ̀kànbí, àní ọmọ wádìí bómi ti ń wọnú àgbọn.
Ọ̀dà kò burú, tó bá rí bẹ́ẹ̀, ó wù mí kí n mọ ibi tó ti ń wá.
Mo ní o mọ́ ṣèyọnu.
Ọ̀dà kò burú, ṣùgbọ́n yóò dùn mọ́ mi nínú tó bá lè wá mọ ibi tí mò ń gbé.
Ó ti dáa, torí ìfẹ́ tí mo ní sí ọ, àá lọ báyìí.
Káre, ó ṣeun.
Bí ìsìn àti ìfà. Àmọ́ tí bá sọ ni pé kí ló dé tẹ̀ ń béèrè tẹ́ ẹ ti mọ̀ lọ́wọ́ òun? Ẹ̀ ń béèrè ọ̀nà tó jẹ́ pé ẹ̀yin gangan máa tọ̀. Ẹ mọ bó ṣe jẹ́ ẹ wà ń béèrè.
Kí ni mo á mọ̀?
Ọ̀dà. Ifá sọ fún wa pé ẹni tá a lé kú olú ìní ọ̀padà wàá jọba lẹ́yìn yín tí ìlú òtúbà tí ó túṣẹ́ o.
Adéoyè.
Déoyè ní bá sọ o.
Adéoyè.
Ẹ̀yìn o. Ó ní á lọ rèé bẹ́ẹ̀, á bẹ́ẹ̀, á tú, á bá á fìpín lápẹ̀kú àrùn bàbá rẹ̀ bẹ́ẹ̀ dáadáa forí adé bẹ̀ kọ́ padà. Inú ìjọba lẹ́yìn yín tí ìlú òtúbà tí ó túṣẹ́.
Káwá Adéoyè.
Á wà kàn.
Kábẹ́ Adéoyè.
Ifá ṣe wí nù. Bẹ́ẹ̀ bá gbàgbé lọ́kìnní àná ni. Mo ní Ifá sọ pé bọ̀ bá dojú ṣúṣú ọ̀la dojú ṣúṣú ọ̀la dé yìí o. Àfi ká bẹ̀ ọ́. Kábíyèsí, èmi ọ̀wá fi á pe fálékè. Ká mọ́ kó pẹ̀lẹ́ lólè. Ká mọ́ wọ̀run yànyàn bí ìgbà tá à ní kú mọ́. Ipa abẹ́rẹ́ Ifá ni kí okun wá tọ̀.
Oyè ibi tó ń sọ bí oyè ìjùbọ̀lá kábíyèsí rẹ̀ ìlú òní tó kápẹ́dé oyè kápẹ́dé oyè tí fáwọn.
Nígbà òjò, nígbà ẹ̀rùn, ìfẹ́ rẹ yóò máa wà lókun àyà mi.
Ládìtì, ṣó mọ̀ wípé ìfẹ́ kì í tí, ìfẹ́ a sì mọ́ ọ dáríjì ni. Ǹjẹ́ bí mo bá ṣẹ̀ ọ́, ǹjẹ́ ó dáríjì mí?
Ègbodò, ah, ó ti ń sọ̀rọ̀ bí ọmọ ilẹ̀ mìíràn.
Ìlú Àjàgbìlà o.
Àgbẹ̀dọ̀, ilẹ̀ mìíràn báwo? Rárá o, mi ní nǹkan kan ṣe pẹ̀lú wọn o, mo kàn ń béèrè ni.
Wọ́n sì ń rí ìlú.
Ah, Ládìtì, mò ń bọ̀, mo fẹ́ rìnrìn àjò.
Ìlú wọn yàtọ̀ sílẹ̀ ibòmíràn o. Ẹ̀ẹ̀kan lọ́dún ni.
Bá òkú kálódù àsùn kí rárá alẹ́ òmu.
Mo ti ń bọ̀. Tiẹ̀ náà mo kúkú ń sè.
Wo mo ti ń dúró pẹ́ jù.
Mọ́ bínú. Àkànjí, tiẹ̀ náà mò ń ṣe.
Mo mọ̀, ṣùgbọ́n o ti wá pẹ́ náà.
Àkànjí, mo ń ro nǹkan kan. Mo ń wò wípé ká kúrò ńlùú, tí a sá kúrò ńlùú.
Ká sá kúrò ńlùú. Ńbo ló fi àwọn ọ̀rẹ́ rẹ sí? Àti pé iṣẹ́ oko tèmi ń ṣe, ńbo ní nǹkó sí? Ṣé wọ́n ò ru oko àti iṣẹ́ oko lérí ni?
Àkànjí, kì í ṣe pé a lọ pátápátá. Fúngbà díẹ̀ náà ni, àní kójú elétí kò tiẹ̀ fi sí kúrò lára wa díẹ̀.
Tí n bá gbọ́ yé, á kúrò nílùú fúngbà díẹ̀. Kójú elétí kò fi sí kúrò lára wa. Ó ṣeun aya mi.
Tá a bá lọ ọkàn wọn tiẹ̀ balẹ̀ díẹ̀
Ó ṣe, ó ṣe, ó ṣe. Ọ̀dà. Yàrá.
O fẹ́ fìlú ilẹ̀.
Bẹ́ẹ̀ ni, igi ìgbá mi ò dédé ya dínà àbá. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ló tángi oko ń sùúrù. Èmi àtàkànjí ti forí korí. A wò pé ká fìlú ilẹ̀ díẹ̀ ká ṣe gáfárà. Wo bóyá tí elétí kò bá rí wa, yóò sinmi ẹ̀dọ̀.
Èèwọ̀ ni ilẹ̀ mìíràn, a lè bá wọn ṣe láéláé. Àwọn ilẹ̀ mìíràn, ìwà burúkú ó pọ̀ lọ́wọ́ wọn. Olè, tẹ́ńbẹ̀lẹ̀kún, jìbìtì, òfófó, gbogbo ìwà burúkú ayé ọwọ́ wọn ló wà. A lè bá wọn ṣe láéláé. A lè jọ mọ́ sọ̀rọ̀ bákan náà o, ṣùgbọ́n ìwà wa kò papọ̀. Ìwọ náà wò báyìí, àwa ń tiwa, apá kan èèyàn, apá kan ẹbọra. Elédùà ló dá wa bẹ́ẹ̀. A lè jọ ìsọ̀rọ̀ wa lè papọ̀, ìwà wa kò papọ̀. Sórí ọ̀dọ̀ tí wàá ń bí, ìwọ náà mọ̀ pé ẹ̀ẹ̀kan lọ́dún làwa ń jẹun. Ẹ̀ẹ̀kan tá a bá sì fẹ́ jẹun, àá kú, àá jí ká tó jẹun. Ṣé ìwọ náà wá rí? Àti pé kí ló ìbéèrè tó béèrè, kí ni ìdí tó fi béèrè? Ara fún mi sí ọkọ mọ̀ jẹ́ pé o ti ní nǹkan kan pẹ̀lú àwọn ará ilẹ̀ mìíràn.
Rárá o, èmi kẹ̀, ilẹ̀ mìíràn. Mi ní nǹkan kan pẹ̀lú àwọn ilẹ̀ mìíràn.
Àyàfi kọ́ ọmọ ní pẹ̀lú wọn. Wọ́n ní nǹkan kan pẹ̀lú wọn o. Ìwà burúkú ó pọ̀ lọ́wọ́ wọn o.
Irú wọn yàtọ̀ sílẹ̀ ibòmíràn.
Ẹ má bínú pé mo dá yín dúró.
Ẹ̀rọ ọkọ ìyàwó tiẹ̀ náà la sì ń ṣe.
Àbí?
Sáwò.
Elétìkò, pẹ̀lú gbogbo ohun tó wà nílẹ̀, Àkànjí àti Báòkú wọ́n ti gbìmọ̀ pọ̀ láti sá lọ lọ́jọ́ 5 òní.
Bẹ́ẹ̀ni o.
Pẹ̀lú gbogbo ìlérí tẹ̀yin méjì ṣe fún mi, bọ́dẹ̀dẹ̀ mi ni bọ́ọ̀kú ògbé. Ẹ mú ìjọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o.
Wò ó, fọkàn rẹ balẹ̀, tiẹ̀ náà ni ó sì ṣe gbẹ̀yìn.
Tó o bá ti lè mọ̀ pé o lè mọ̀ tẹ̀lé gbogbo àwọn ìgbésẹ̀ tá a bá ti ní o mọ̀ gbé.
Ẹ báwo láti tó?
Sórí níjọ́ tí wọ́n bá sá lọ, ọ̀nà òkè odò ni wọ́n láwọn ò gbà. Tó wá rèé ọmọ Àkànjí òun, èmi ò mọ bó ṣe ṣe o, bóyá bẹ́ẹ̀ gbogbo bẹ́ẹ̀ bá ṣe lé wọn mú kó ń gbẹ́ kán yín lọ́rùn àbíbò.
Yí lọ́rùn. Ẹ o ṣe èyí tẹ́ ẹ ṣeun náà dáa. Ẹ bọ́ọ̀rẹ̀ gidi ti ń ṣe lẹ ti ṣe. Ẹ bá mi múlẹ̀, ẹ sì dálẹ̀ mi. Èmi ni mo ní kun mi, ara mi nísìnyí gbé ẹ bí ti ṣe.
Àkànbí mi.
Èyí ò olólùfẹ́ mi.
Ṣàlàáfíà ni.
Èyí ṣe tó o pẹ́, mo ti ń retí rẹ̀. Nítorí ẹ̀ mo ṣe wá dúró jọ ní tòsí àbá wa ń bí. Àbá wo jìnnà bí ẹsẹ̀ 6 sí àárín ni.
Mọ́ bínú, ìyá mi lọ sáré rán mi níṣẹ́. Ọ̀gbọ́nrùn, àwọn ọ̀rẹ́ rẹ ti ń bọ̀.
Ọ̀rẹ́ wa, ibi lọ wà. A ti dúró di ọ́ngbà tá a dúró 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 lẹ́yìn ìkúlé yín. Nígbà táwọn òrí ọlá ní ká máa lọ. Tí ọ̀wá sí kíni òun kí ló ń ṣe ń bì?
Ẹ má bínú, ọ̀rẹ́ mi díẹ̀ ni bí mo ṣe ń tún pọ́ dẹ̀bọ̀. Mo wá ní kí n rẹjú ní àárín jẹ.
Bó wà ní sọ́wọ́ dẹ.
Ọwọ́ dẹ o. Odò ọya bàǹtùbàǹtù níbẹ̀ ní àárín.
Ẹ̀rọ ńlá.
Ẹja máa lọ ní. Ọba ti yé ìpẹ́ mọ́ já máa lọ. Jẹ́ ń bọ́ gbé. Jẹ́ ń bọ́ gbé. O lè ní ọ́.
Ìlú Àjàgbìlà o.
Ládìtì, egbodò dà?
Mi ò rí.
Ó rí egbodò. Ó rí ọmọ tèmi, èmi náà rí.
Mi ò tí fojú kan fún bí ọjọ́ 3 báyìí.
Ọjọ́ 3, ó rí egbodò. Egbodò! Egbodò! Egbodò!
Inú mi dùn pé o ti dàyà mi. Ṣùgbọ́n kí ló dé tí mo fóúnjẹ lọ tó pariwo èèwọ̀? Ṣé oúnjẹ jíjẹ jẹ́ èèwọ̀ ni?
Irọ́ o, oúnjẹ jíjẹ kì í ṣèwọ̀. Àmọ́ tó bá tó àsìkò àti ṣu, fùrọ̀ ó là.
Elédùn àwọn ṣeun o. Ah, díẹ̀ ló kù kí n lóko èèyàn lọ́rùn.
Bẹ́ẹ̀ orí ló yọ ẹ̀ tí ìbá ń ṣe bẹ́ẹ̀ ò bá ti fi kú ṣèpàdé. Dẹ̀yìn lẹ́yìn ìyàwó mi, dẹ̀yìn lẹ́yìn àyà mi, dẹ̀yìn lẹ́yìn ègbodò. Àìjẹ́ bẹ́ẹ̀ màá fi ẹ́ dára tó bá wù mí.
Ìkìlọ̀ kan wọ̀ fún wọn bá wọn lò.
Ọ̀kànbí ọkọ mi, káàbọ̀, ṣọwọ́ dẹ.
Ègbodò, ọwọ́ ò dẹ o. Kódà àgbọ̀nrín tí mo rí tí mo ní kí n yìnbọn, níṣẹ́ ló dé èèyàn mọ́ lọ́wọ́. Àmọ́ ìrí tí mo rí èèyàn ó jọ àwọn aráàlú yín lọ́hùn.
Àwọn aráàlú wa lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ó dé ọkọ mi, mọ́ wọlé lọ.
Kí n mọ́ wọlé lọ.
Bẹ́ẹ̀ni, mọ́ wọlé lọ, ń wà bọ̀.
Ṣùgbọ́n má jẹ́ kó pẹ́ tó fi wá bá mi nínú ilé.
Ó ti dà, fọkàn ara rẹ balẹ̀.
Ó dáa báwọn. Elétìkò ẹni àwa lọ ọ̀nà làákò.
Ìtumọ̀.
Ọ̀kárẹ̀ sọ fún Báòkù Àtàkànjì wọ́n ti sá lọ.
Sá lọ síbò.
Òkè Òòsà láti bá wọn. Òkè Òòsà wọn wà lọ́wọ́.
Ẹ sì gbà wọn lé.
Ńgbà tá a ti gbàṣẹ́ lẹ́nu.
Ẹ nìṣó síbò alọ́bìnrin ẹ nìṣó.
Ó ti dá báwọn, ó yẹ já lọ.
Ó yẹ nìṣó. Kí ẹ dóde. Àwọn dà. Èmi ní ṣe ìtàn mi. Àwọn tí mo ní ẹ lọ mú wájà.
Àbá wọn. Elétìkò. Àbá wọn o.
Ẹ ṣe kí ni?
Àbá wọn.
Bó lẹ ti ṣe?
Ẹ o ṣeun. Sórí gbà tá a lé wọn títí títí tí tá a bá wọn. Ńgbà tá a fi kọjú òkè odò.
Èmi ló ṣẹlẹ̀.
Ìpàkọ́ wọn là ń wò lọ.
Ẹ rí wọn mú. Èmi.
Elétìkò. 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 Á padà mú wọn. Elétìkò. Elétìkò.
Bàbá Elétìkò.
Bàbá o. Àwa ni o.
Àwa ni o.
Bàbá.
Kó má bàa sí ni o.
Bá a ti rí nu bàbá. Bá a ti rí nu.
Tàǹpà ń lọmọ. Ta lẹni tó wò sòsò tó kán mi lẹ́yìn ọ̀kan?
Iná ọmọ ọmọ dá lára o.
Tàǹpà ń lọmọ.
Elétìkò àgbẹ̀lẹ̀kọ́ lọ́jọ́ ìdí ọ̀bọ. Elétìkò sì kò ká gbá rẹ̀ láyà mi. Ó ti jẹ́ nìyẹn.
Bàbá Elétìkò èjì èjì.
Ó fi òkà gbá rẹ̀ láyà.
Àwọn bàbá mi bóun ló ti wá jẹ́ tẹ́yìn òfin lágbára.
Igi dá lóko paralé.
Àjà jìn.
Bàbá ẹjì.
Ọgbọ́rọ̀ ọ̀nà.
Sùúrù rẹ̀ ṣe, sùúrù rẹ̀ ṣe bàbá. Bàbá ṣe sùúrù ni, ẹ ṣe sùúrù ni bàbá.
Mo lówó, mo lóògùn, mo mọ̀ yàn. Olówó tó lọ́kọ́ mo fún ọ lọ́mọ.
Elédùmarè má fi iná ọmọ jó wa o.
Olówó tó ládàá mo máa fún ọ ládàá. Tí mo ti wá ṣera mi wáyé.
Ẹ ṣe sùúrù ni bàbá.
Nǹkan ti ṣe mí. Ṣé mi ò ti fọwọ́ ara mi ṣera mi wáyé?
Ègbodò, èmi ló wá dé tó wá fi bùyẹ̀pẹ̀ lù wá diwọ́. Ìbáṣepọ̀ wo gan-an ló lè wà láàárín ìwọ àtàráàlú òdì kejì tó ò tiẹ̀ wẹ̀yìn wò rárá? Ṣùgbọ́n o, ọkàn tiwa kàn ṣàfẹ́rí rẹ̀ la ní a wá wò ọ́.
Pàápàá jùlọ Ládì tí ọkọ àfẹ́sọ́nà rẹ̀ ńṣe ló ń dààmú káàkiri.
Ládì tí ò jẹ́ ẹ gbádùn kẹ̀. Ẹ gbà mí. Àti wọn náà. Irọ́ ni o.
Egbodò. Kí ló dé?
Kò sí nǹkan kan.
Èé ṣe tó ń darẹ́ rìn.
Ìdárẹ́rìn. Mo láwọn àlejò lọ́dọ̀ mi ni.
Ọmọ yìí ti ń sìn.
Èmi ò sí ń wí o. Ò rápáàdì. Ò rí sọ́yán. Bó bá tiẹ̀ wá rí gbogbo èèyàn, ọ̀rẹ́ ẹ̀fọn ni.
Ọ̀dà kò burú, gbogbo àwọn àlejò tó wá dárúkọ yìí, kí la fi ṣe wọ́n lálejò?
Wọ́n ṣèyọnu o, àti ṣera wa lálejò.
Kò burú, ó ti yé mi.
Egbòdò wá wọlé wò ó, wá wọlé wò ó.
Èé ṣe tójú rẹ le báyìí?
Sójú mi le.
Ojú rẹ le.
Ọdún oúnjẹ ti yá o. Ọmọdé tàgbà ẹ
Ọdún oúnjẹ ti dé o, ẹ wá jẹun o.
Ní bá ń ṣe sí mọ̀ wípé ẹ̀kan lọ́dún ṣáláàmú jẹun, ẹja dìde nílẹ̀ ká lọ rèé jẹun. Ìlú Àjàngbìlà o.
Ìlú Àjàngbìlà o.
Egbodò, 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 Fẹ́mi, Egbodò, ah, Egbodò Fẹ́mi, bóò jókòó. Egbodò, Egbodò.
Kò sí ní tó mú mi.
Egbodò, Egbodò, kí n fẹ́ kó mọ̀.
Kò sí ní tó mú mi. Ọ ṣeun. Ṣé o rí ìlú òdìkejì tèmi ti wá? Ẹ̀ẹ̀kan lọ́dún la máa ń jẹun.
Ẹ̀ẹ̀kan lọ́dún.
Bẹ́ẹ̀ ni, ṣé o rí bí mo ṣe kú sílẹ̀ o? Àmì ara nù tó jẹ́ wípé alágogo ti lu aago nílùú wa lọ́hùn. Mo ti lọ jẹun, mo sì ti jí padà. Inú mi fi ń dùn báwọn.
Bó o ti lọ́hùn, oúnjẹ ló lè jẹ.
Bẹ́ẹ̀ ni, àlọ́sọdún wa.
Ọ̀dà bó bá wá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ pọ̀ tá a sọ. Sórí gbogbo bó ti ń lọ sí ìlú yín lọ́hùn tó ń lọ jẹun lọ́ọ̀kan lọ́dún kò dùn mọ́ mi nú o, yóò sì wù mí kọ́ ọmọ jẹ́ǹjẹ́ ìlú wa, àti wípé mo sì fẹ́ mọ ìdí agbára tó fi ní lọ ìlú yín ní ọdọọdún mọ́, àti kí ni mo lè ṣe gan-an ní pàtó tí ò fi ní lọ mọ́ rárá.
O fẹ́ mọ àṣírí agbára mi? Ń sọ fún ọ. Sórí èékánná ọwọ́ mi òsì márààrún, òun ni ohun agbára mi.
Èékánná ọwọ́ rẹ òsì márààrún.
Àdùkẹ́ ìgbòdò àbètìlú kára bí àjèrè. Àpátápàrin tí para rẹ̀ bí àjùbà.
Ìbánisẹ́ oríran mi mú jẹ́. Ọ̀nà òrìṣà lálẹ́ ní mò ń tọ̀ mọ́tọ́nù òrìṣà títí mọ́dé ló kóró jáko. Òrìṣà tó dáwọ́ sùn tẹ́lẹ̀ lọ́dẹ́kúta àfi lórí pápálọ̀wọ̀ pẹ̀ tí ìjọba bíbí inú àgbọ̀n mi gùn. Ẹ wọ̀wọ̀ pẹ̀ ara mi, mo sì ń dé sáwọ́ mọ́ làdìbọ̀. Ẹ wọ̀wọ̀ pẹ̀ ara mi.
Ọmọ ìkórè akọ, ìlera ńlẹ̀ òkè dálógún.
Ọmọ àkàlàmàgbò lọ́rùn. A ní kó má dúró nígbó. Àdùkẹ́ ìgbòdò dúró nígbó. Ó bá igbó jẹ, ó bá igbó mu. A ní kó má dúró lọ́dún. Ogun bá ọ pálapàla. Abẹ́ òkìtì odò lè sunsun. Ọ̀tá fà kan ṣoṣo pa ènìyàn mẹ́fà. Ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji. Ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbogbo ayé kìjikìji. Ìtàkùn tó pé kérin máa jànà tòun tẹ̀rín ní ń lọ.
Kí ni ìṣẹ̀lẹ̀ láàrin? Ẹdúró báwọn, ẹdúró báwọn. Àgbẹ̀tì ni tìtìrí irúgbà ọ̀sẹ̀. Kí ni ẹ̀ ń sẹ́yìn? Ọmọ mi lẹ́nu náà. Yéé! Kí lẹ wá débi láti wọlé ẹbí wá? Ẹ kú. Ẹ àìgbọ́ wọ́rọ́wọ́rọ́ jẹ́ lọ́jà nǹkan ẹnìkan ò gbọ́dọ̀ gbóhùn òdùgbà
Ìwọ náà ti wá tọ̀ lọ́kùn. Ẹ kú. Bọ́lá ti wá tọ̀ lọ́kùn. Ó ní ẹjọ́ ẹ̀ nígbà tí ẹyà wèrè ni. Orí yìí wá burú ni.
Níbo ló ti wá?
Ta ló yọ kú sórí ìsọ?
Kí lẹ wá ṣe láàrin?
Ìbọ̀rọ̀ ni ìmọ̀wọ́ wà ní.
Nínú ilé mi.
Wọ́n ń gbé gbogbo ní olè.
Ẹ ti jẹ́ tán.
Ìwọ gan jẹ́ tán orun tán. Ọmọ rẹ ti kú pẹ̀lú wájú àgbàlagbà ó sì ti lọ́kọ́ dá padà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mo wí fún ọ. Ìwọ tó bímọ tó ọ̀pọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fọwọ́ kan òun tẹ́ ẹ fọrẹ́ kan òun. Àrọ́wọ́ àtàwọn ilẹ̀ kó gbá iná lejò.
Àtẹ̀tẹ̀ ń tilẹ̀ kò síkú lójú gbogbo bó ṣe rí ẹ̀ lẹ́yìn káwọn ọmọ rẹ̀ ọ lọ. Bẹ́ẹ̀ ni ọjọ́ sọ ara rẹ̀ kó tètè kọ́ níbi ó ti wá.
Ajá olúfẹ̀, ọ̀kàrà olúfẹ̀, ẹgbẹ̀je ilẹ̀, ilẹ̀ ẹlẹ́ni bá dọ́gba, ilẹ̀ bá ń. Ẹ̀rọ lulẹ̀ bá ń. Ẹ̀rọ lulẹ̀ bá ń.
Ọ̀pá wọn.
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà lọ sí.
Èmi.
Gbogbo àwọn ọmọ rẹ̀ pátá ni ó lọ sí.
Irọ́.
Èmi mo sọ bẹ́ẹ̀.
Irọ́.
Aṣá jíjó, arìn jíjó, asúnkẹ́kẹ́ gbẹ̀gẹ́. Òlédè ìjà fojú kan kú. Ọjọ́ tọmọdé bá fojú kan láyé ayé. Ọjọ́ náà ní rí tọ̀run. Ọ̀yá ilẹ̀ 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 ilẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ọmọ mi.
Ó tí ì rí nǹkan Èmi gan yóò rẹ́bi kan.
Ò ní lọ.
Bí wọ́n bá kú òní lẹ́yìn gbàǹbà pọ̀ ọ̀tán tí mo rẹ́yìn rẹ̀ ni.
Báyìí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Àṣà olúfẹ̀, ọ̀kànràn olúfẹ̀, adẹ̀gbẹ́jẹ̀rà, inú rẹ̀ ni ẹ ti ti jẹ́.
Irọ́ ni èèwọ̀ èèwọ̀ èèwọ̀. Irọ́ lọ pa. Àṣà ló lọ arìn ló lọ tí jagun tiẹ̀ tí borí ayé ìtí ọba mogun ń wọ́n gbọ́dọ̀ jagun ọba tì ìtẹ́ ìmùlẹ̀ mogun ń wọ́n gbọ́dọ̀ jagun ìmùlẹ̀ tì ilẹ̀ ilẹ̀ fọwọ́ tẹ̀tẹ̀ làwọn wọ̀gbà ilẹ̀.
Ikú ọ̀gbọ́dọ̀ palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀. Ẹrù tẹ́ bá dì sórí tẹ̀tẹ̀ rẹ̀ gún. Orí ọ̀rọ̀ rí. Ó jẹ́ ajẹ́ mọ́ rí.
Lónìí.
Òní ni.
Èmi rẹ̀ ọ̀nà tán bí owó.
Níbi tá a wà.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Bẹ́ẹ̀ ni ilẹ̀.
Ilẹ̀.
Ẹ̀wọ̀ bàbá fọwọ́ kàdé ìgbàgì ni ó fi rọ̀ ó yá.
Àjọ lọ ni. Láàrin.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ọ̀tàpẹ́tẹ́ ní ìsàwọ̀ inú omi. Ìràwọ̀ dúdú ní ìsàwọ̀ ilẹ̀. Ewé ní ìsọmọbìnrin òwú. Obì ní ìsọmọbìnrin ìbàdàn. Obì.
Èrò irọ́ ni èèwọ̀ èèwọ̀ èèwọ̀. Òní tó kò mí òkè ìbọn. Ìjọ mọ̀ pé fírí lásán lásán ni iyọ̀ lèmi. Efiri àti iyọ̀ yìí sì bára wọn nájà náà dalẹ̀ torí yóò kóró yóò pomi yóò pa gbogbo.
Ìkóríta mẹ́ta ìpàdé ọ̀run o. Ọ̀sán gangan bá máa kí ròó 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 ọba yìí
Ajá dúdú máa ń rán gbọ́gbọ́gbọ́ nípa alájà kóró kàṣàkàṣà ní yọrí ọlọ́dẹ nípa alájà lẹ̀. Àwọn méjèèjì wọ́n dín fún Ọ̀rúnmìlà lọ́jọ́ wọ́n pẹ̀lú bàbá níbi Ọ̀rúnmìlà lẹ́ni bá pẹ̀lú òní bí.
Ṣé o ti wá rí báyìí?
Aṣòro ṣe bí n tí ọba àrè ò fọwọ́ sí, adùn ṣe bí n tí ọba adẹ́dà fọwọ́ sí.
Elédùmarè ọba alára, àrà tó bá wùn ún ní mọ́ fi àwa ẹ̀dá rẹ̀ dá.
Ká wá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó fi yín dára ire.
Ara ní Èdù ọba àwọn àrè.
Bẹ́ẹ̀ ni, ṣe rí ilé ayé tá a wà yìí, ọba Elédùmarè ti dá àwọn kan tẹ́lẹ̀ tí wọ́n ń ṣe ìṣẹ̀mí, tí wọ́n ń gbádùn, tí wọ́n ń jẹ, tí wọ́n ń mu, bẹ́ẹ̀ làwọn kan sì sílò. Ọba Èdùmàrè ó bínú, ó mú àwọn kan, ó sọ wọ́n ságbede méjì ayé, ó mú àwọn kan, ó dà wọ́n sínú odò ibú, ó mú àwọn kan, ó sọ wọ́n sínú igbó. Ó wá wò wá sùnsùnsùnsùn, ó dá wa sí. Láti ìsìn lọ, orúkọ ìlú yìí ó máa jẹ́ Egbò Ọkàn.
Egbò Ọkàn.
Bẹ́ẹ̀ ni, a wà á máa bí sí i, a sì máa rẹ̀ sí i.
Àṣẹ.